Ẹjọ́ nù nítorí gbá ń ja ilẹ̀ lọ́nà. Olúfẹ́mi Ọbásanjọ́ ló tún ló jókòó ní gbádùn lọ́hùn yìí. Tí èèyàn tún máa jẹ gbádùn lọ́rùn yìí. Èmi náà ní fẹ́ lọ nìyẹn o. Èèyàn tún jẹ gbádùn lọ́rùn ló tún dé fìlà pupa lọ́hùn yìí.
Sober. I'm never scared, got no pistol on me.
Baba, I'm talking to you now. Again, you dey there. Hmm? Why do you sit down there? You reading, you reading, you reading this. Why?
Já gbẹ́rù jẹ́ gbẹ́sọ̀ gbẹ́sọ̀. Sí dúró sí ìlú ọba tí ẹ lọ kàwé ni wọ́n ní àwọn akínyẹn ní àyíkò. O ò tiẹ̀ lè dọ̀bálẹ̀ ẹ̀ mọ̀ bí wọ́n máa kíyẹn lè Yorùbá wa yìí. Ẹ́
Are you talking to me like that? Baba, do you talk to me? Am I? I'm talking to you now. Tell me.
Kí ṣé o gbègbè ní àbí kí lọ gbọ́?
I'm reading a book. Do you know me?
Ọmọ mi tó gbègbó jọ lọ ìbẹ̀ náà lé.
Oh my God, shit, man. Oh man, that shit.
Ọmọ mi tó gbègbó jọ lọ ìbẹ̀ náà lé.
Hey, hey. Go and call it for me now.
Ẹ̀mí 30 lọ́lọ́ ọlú ọba tọ́lọ̀ kàwé.
Go and call it for me now now. How dare you, Baba? You dey speak me like ghost. Oh my shit, man. Oh.
Ọ̀dà yín ń pè jáde fún. Jọ́bù o!
Sir. Sir. Sir.
Ó yí ìrìn lọ léèwé nìyí. Torí pé ọkọ lórí ọkọ èyí bóyá Jọ́ọ̀nù ní bí Joseph ní bí John ní bí ìṣàgbá ń pè ìtẹ̀mí kan sí. Ojoojúmọ́ ni wọ́n ń ṣèbó.
You are calling for the bee and calling.
Ọ̀kadà òye.
What happened for the bee? Eh?
Ògbé wo.
Okay. Stop making noise. You're making noise for me. Oh, okay.
Ta lè yín o?
You. Are you the jumbo? Jumbo, the my son, I understand the school.
Èmi ẹ ṣe Rambo àbí ẹ̀hún tí mo kí láyà báyìí ni I'm not a Rambo. Rambo. Rambo.
It's all for you, no? You know, can I type, can I read, national anthem for me? National anthem.
Ṣé Isawu àti Saida? Èmi ò mọ̀ bóyá wọ́n pàdé rí o. Nasala. Na okay. Speaking of national anthem in the item of the item, ó dà pé wọ́n wá pé Yakubu ló gbé Isawu nílé wa lálẹ́ àná. Wọ́n fúnra wọn ní bló lẹ́nu. Wọ́n sẹ́fíìsì fúnra wọn kí ló mú Isawu jẹ́ gbèsè. Wọ́n gbé yẹ̀wò ara wọn.
Ah, you got it, man. Clap your hand, clap, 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 clap.
Are you feeling me spiritually?
No, I'm not feeling you. I'm cheating on you. You know. Can I tell the full meaning of USA? Oh my God, shit, man. Tell me, tell me now.
WSTV àbí?
Oh, my shit, man. WS3. Excuse me. Out, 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 join. I'm saying for you. Hey, can I tell you full meaning? Anything I am saying to you.
Gírámà ń gbénu mi. Ṣé nǹkan tẹ́ yà ń sọ látà? What you are saying since àtàrọ̀ ẹ káàbọ̀ yẹn bọ̀ wọ́n.
Ọ̀yọ́ kárí ọ̀nà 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 jálẹ̀ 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 jálẹ̀.
Bàbá mi.
Prof máa ti yá mi pé ah